Ló sọ pé erùpẹ̀ lọ́mọ ẹ̀dá ènìyàn, inú erùpẹ̀ la ti wá, but ìyá mi rẹ ló bí yín, àbí inú oyún lẹ gbà jáde? Ṣé erùpẹ̀ lóyún ni?
Ẹ no, ẹ pé erùpẹ̀ náà ni ẹnìyẹn tó bí mi síta.
Very good. Ṣé contradiction nìyẹn?
Tó ẹ pé ó yàtọ̀, ó dẹ̀ ní meaning.
Ẹ náà mo wá ń béèrè.
Different meaning.
Inú erùpẹ̀ la ti wá, àbí inú erùpẹ̀ la padà sí? Wọ́n wá bí èmi àti ẹ̀yin nínú màmá wa. Ṣé inú màmá wa, ṣé inú erùpẹ̀ ni? Yes or no?
Yes.
Inú erùpẹ̀ ni màmá wa?
No, inú wa.
No. Yes. Kò yé yín, ó ti fẹ́ dàrú báyìí. Fine. Ẹ wá farabalẹ̀ ká ṣàlàyé fún yín torí àsìkò. Ẹ má bínú pé bóyá mo gbé brọ́dà ẹ lọ síbi tó ti fẹ́ ju ọpọlọ wọn lọ. Ẹ jẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún yín torí pé kò sásìkò. Ṣé ẹ mọ̀ tán pè ní contradiction? Àtakò. Now, tá a bá wo Alukuruhan gbangba la ti ń sọ yìí, from A to Z, kò sí nǹkan tó ń pè ní contradiction bẹ́ẹ̀.
Wọn kò wá ronú nípa Àlùkùránì.
Ẹ wá jẹ́ ká Alukurani wá sọ̀rọ̀. Quran ní wọn kò wá ronú nípa Alukurani ni.
Tó bá lọ ṣe pé ọ̀dẹ̀ ẹni tí ó yàtọ̀ sí Allah ni ó ti wá.
Quran chapter 4 verse 2 là ń kà o. A gbé Bíbélì náà kalẹ̀ níta kànú Quran yìí. Ẹ má pariwo ń bẹ̀ yẹn, ẹ wá kànú Báíbù náà. Ẹ̀hẹ́n.
Ẹ kò bá ti máa rí àwọn ọ̀rọ̀ tí ìbá máa takora wọn.
Ṣe gbọ́ṣẹ́ nínú Alukuran, Ọlọ́run tó bá jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ èmi Ọlọ́run ni Quran bá wá, ẹ ti máa rí contradiction, ẹ ti máa rí contradiction. Ẹ wá wo Bíbélì.
Ó jẹ́ ìpalẹ̀mọ́ ìrékọjá.
Ibi tẹ́ ẹ lọ yẹn jìnnà, ibẹ̀ yẹn jìnnà. Ẹ mọ̀ tí ẹ̀já kò tí any verse. Ẹgbọ́n tí Bíbélì sọ ń bì.
We didn't change anything else to create this edition of Queen James Bible.
My brother, ẹ máa wò tó bá yẹ pé rọ́ọ̀lá pa. We did not change, Bíbélì là ń kà o. We did not change anything else to create this edition of the Queen James Bible. The Queen James Bible resolves any homophobic interpretation Now,
of the Bible.
But the Bible is still filled with inequality and even contradiction
But the Bible is still filled with inequality and that have not be addressed.
That we have not addressed. No Bible is perfect,
including this one.
Including this one. Ó yẹ bá mi sí RSV. No Bible is perfect, including this one.
Yet, King James Version
Ṣe rí pé ṣe rí pé Bible ti bà yé ara rẹ̀ jẹ́? Ẹ gbọ́ mi yé? Ó yẹ ẹ tún wọlé, ẹ tún wọlé, ẹ tún wọlé. Ah.
Yet, King James Version has grave defects.
Yet. Ẹ wọlé yìí, ó ní yet the King James Version has grave defects.
These defects are so many.
Ó wá ní the defects are so many and so serious as to call for revision. Ṣe rí i pé Bible ti bà ayé ara ẹ̀ jẹ́? Now, ẹ wá jẹ́ n sáré ṣe test kan fún yín láàrin one minute. Ẹ gba Bíbélì yìí. Ẹ fún mi ní King James Version. Ok, ẹ lè ṣí nbì náà. Ẹ ṣí 1 Samuel 13 verse 1. My brother, ẹ choose ní tẹ́ máa ṣe ń sìn láàrin 5 minutes. 1 Samuel 13 verse 1. Ẹ fún mi ní NIV. Ẹ ṣí 1 Samuel 13 verse 1. Revised Standard Version, 1 Samuel 13 verse 1. New World Translation, 1 Samuel 13 verse 1. Good News Bible, 1 Samuel 13 verse 1. New Living Bible, 1 Samuel 13 verse 1. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ bá mi ṣí 1 Samuel 13 verse 1 bí. 1 Samuel 13 verse 1, New World Translation. Ó yá, ó yá, ó yá. 1 Samuel 13 verse 1. Good. Ó yá, Amplified Bible, 1 Samuel 13 verse 1. Ó yá, ó yá, ó yá, ó yá. This is New World Translation. Ṣé Bible kún un bẹ̀ yẹn? 1 Samuel 13 verse 1. Ok, ẹ wọlé, ẹ wọlé, ẹ ṣí bí 1 Samuel 13 verse 1. 1 Samuel chapter 13 verse 1. Ó yẹ ká.
Saul offer a burnt offering, And the Lord rejected.
Ẹ jọ. 1 Samuel 13 verse 1.
1 Samuel.
1 Samuel chapter 13 verse 1. Àbí? 1 Samuel ó ní verse 1. Ó yá.
Saul reigned
Saul reigned One year.
1 year. And when
He had reigned 2 years over Israel.
2 years,
That's verse 1. Saul reigned. Kí ni Yorùbá ẹ̀? Kí ni túmọ̀ ẹ̀? Saul jọba fún ọdún kan.
Ní ọdún kan. Nígbà fún ọdún
Nígbà tó ti wá jọba fún ọdún 2. Ẹ̀hẹ́n. Saul jọba fún ọdún kan. Ọdún mélòó? Ọdún kan ní 1 Samuel 13 verse 1. Ó yẹ wá ka 1 Samuel 13 verse 1 yẹn náà nínú NIV ń bì. Ó yá, ọdún kan níbẹ̀ yẹn o. Kí lélẹ́yìn? 1 Samuel 13 verse 1. Ó yẹ ká.
Saul was 30 years
Saul was 30 years old
old when he had become king.
Kí ni tàkọ́kọ́? One. Kí ni eléyìí sìn? 30. Ṣé nílé ìwé yín, 1 àti 30, ṣé nǹkan kan náà ni wọ́n?
Ẹ, kò Ó takò.
Ṣó takora wọn? Ẹ sọ dáadáa.
Ó wà technical.
Ó wà at the kingdom gan. Ṣẹ́yìn náà ti rí? Ọ̀ya, First Samuel 13 verse 1 bí àti rí 1 àti rí 30. Kí lélẹ́yìn? Saul was eh?
40 years old.
40 years.
Years old.
Ìkan pè ní 1, ìkan pè ní 30, ìkan pè ní 40. Ẹ̀yin mùsùlùmí, orí yín ò ní burú, ẹ ṣàmì. Now, kí leléyìí pé? Ọ̀ya, Saul was, ó yẹ wí.
Bóyá 1 years náà bẹ́ẹ̀ kọ́.
No, Saul was, kí leléyìí?
No, ah,
Ọ̀ya, ẹ sọ.
Open bracket.
Open bracket.
Question mark.
Question mark. year Close bracket.
Close bracket. Yes.
Years old.
Tá a mọ̀ ò kó wá sọ.
Eléyìí ó ní kò pé ní 1, kò pé ní 30, kò pé ní 40. Ó ní Saul was question mark years old. Ah, nǹkan dé. Ó yá, First Samuel 13 verse 1. Kí lè pé question mark? Ẹ mọ̀ tó máa question mark yẹn. Ó ní wàhálà ti dé o. Tá a mọ̀ o kó wá sọ. Ta ni mọ̀ o? Ó yá, kí lè This is Revised Standard Version.
Kó wá sọ.
Saul was, ó yẹ pé.
Saul was dot dot dot.
Saul was Eh?
Dot dot dot.
Saul was Can you see in the
Dot dot dot, yes.
Fill in the gap.
book of God?
Fill in the gap.
Saul was dot dot dot.
No, èyí báyìí mo tiẹ̀ ti.
Ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ sọ̀rọ̀.
Èyí báyìí mo ti.
Mo tiẹ̀ ti rí ọ̀nà kò tí wà á ẹ tí ì rí, ẹ tí ì rí. Mò ń bọ̀, mò ń bọ̀. Ó yá, eléyìí. Ẹ̀hẹ́n. Eléyìí ti parí ẹ̀. Kí leléyìí? Ó yẹ ká First Samuel 13 verse 1.
But if you continue.
Verse 2 lẹ̀ ń kà, verse 2, verse 1 mo ní ẹ̀ka.
Èyí ò sí bẹ́ẹ̀.
Ẹ́?
Ó dàbí kò sí bẹ́ẹ̀.
Kò sí kí ni bẹ́ẹ̀, verse 1.
Ó dàbí kò sí bẹ́ẹ̀.
No, ẹ wo níbo ló ti bẹ̀rẹ̀? Good News Bible ni, Good News Bible. Ẹgbẹ́ sẹ́nu, ẹgbẹ́ sẹ́nu, ẹgbẹ́ sẹ́nu.
What of
Eh?
New King James Version?
Good News Bible ni. Ọ̀ya, ọ̀yẹ̀ ká. Saul was, ó tiẹ̀ ti yọkù. Ẹ mọ tẹ́lẹ̀ ṣe ni ó nígbà tí gbogbo ẹ̀ ti dìyàn, ó wá yọ the verse 1 kó ó wá bẹ̀rẹ̀ ní verse 2.
Bring back our fast.
Kó má gba àsìkò púpọ̀.
Kẹ́ ẹ má gba àsìkò. Ṣé ẹ ti rí báyẹn?
Kó má gba àsìkò púpọ̀.
Now.
Ìbéèrè ẹlẹ́kejì mi kò
Second question kò pọ̀ tẹ́ fi take decision.
Ó ní wípé wọ́n ní the Quran said God and Allah is the author of evil.
Allah òun ló reveal Alukur'an. He is the author, he is everything of Alukur'an.
Èmi wá ń tẹ̀ láti sọ wípé Ọlọ́run Allah kò lè jẹ́ ẹni tó dára kó wá dára fún ìyà ọwọ́ sọ ẹ̀ bá
Kó dá wa fún ìyà.
Calamity.
Calamity.
Because Wọ́n ní èmi ò rò, it is ó sure de certain, the certain thing.
Ẹ̀yin rò ó.
Wọ́n á wí pé The Bible say- Wọ́n ní the Bible say in John chapter 3 verse 16.
Ẹ jọ, final question ni. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Wọ́n sì kọ́ lọ́n fẹ́ wa kó tún wá máa, in as much God love us. Kò lè jẹ́ ní tó fẹ́ wa kó tún wá máa ṣe wá láburú. Àyè pé ìfẹ́ yẹn kò nífẹ̀ẹ́ sí wa náà nìyẹn. Ṣe and that thing ó ti differentiate Ọlọ́run.
My brother, ẹ má làágùn jìnnà, ẹ má làágùn jìnnà, ṣẹ gbọ́? Kò sí nǹkan tó kan Ọlọ́run. Tọ́lọ́run bá wó sùnsùn tó bá kó gbogbo wa sínú iná, kò dín ọlá Ọlọ́run kù. Tọ́lọ́run bá dẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ wà láyé mo fi ń sálì jẹ́ náà, kò lékún ọlẹ́. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run gbé iná kalẹ̀, ó gbé ìkẹ́ kalẹ̀, àlìjánà, ó wá fún wa ní freedom. Ẹni tó bá wù kó wọná, ẹni tó bá wù kó wà àlìjánà. Ṣé rí gbogbo ń tẹ̀ ń sọ pé Ọlọ́run fẹ́ràn wa, ó fi ọmọ bíbí rẹ̀ kan so fún ni, nǹkan nǹkan, ẹni bá gbàgbọ́ kì yóò ṣègbé. Àwa gbé ọ̀rọ̀ ni ìtọ́lọ́ ń gbé kalẹ̀ fún wa ni pé ká wá ṣe tòun láyé. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ò ní mú ẹnìkan kó wá fi ṣe scapegoat. Ẹ ti wá contradict ara yín o. Ọlọ́run fẹ́ràn wa, àbí? Ó wá fún wa lọ́mọ kan ṣo. Ọmọ Ọlọ́run tó lọ́n fún wa yẹn, ṣọ́lọ́run fẹ́ràn rẹ̀? Ẹ gbé sẹ́nu náà kí n kọ́kọ́ gbọ́.
Bí báwo?
Jésù yẹn, ṣọ́lọ́run fẹ́ràn Jésù náà?
Ọlọ́run fẹ́ràn rẹ̀.
Ẹ̀hẹ́n. Now, tọ́lọ́run bá wá fẹ́ràn Jésù, kí ló dé tán ṣe wá gbé Jésù lọ sí orí igi, tán wá da ìsóbò, tó náà wá ń pariwo pé yéè, bàbá mi ò ẹ́ Ẹ́?
Ègbé náà ni. Orí náà ni Ọlọ́run yìí tún fẹ́ràn wa náà.
Ọlọ́run fẹ́ràn wa.
Ọlọ́run fẹ́ràn ẹ́.
Mò ń bọ̀. Mò ń bọ̀ sẹ́, àwa Ọlọ́run fẹ́ràn. Ó wá fi ìyà jẹ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ náà wá ń pariwo, my brother, Mark 15:34, wọ́n ní Jésù ń pariwo pé Ọlọ́run o, Ọlọ́run o, èé ṣe tó o fi kọ̀ mí lẹ̀? Nígbà Ọlọ́run fẹ́ràn àwa tí wọ́n ń fìyà jẹ àwọn kan, ṣé justice wá wà báyẹn?
Ilé answer yẹn ni answer yẹn.
Ṣe rí i pé kò bá làákàyè mu mọ́? Now, kí n wá lè clarify fún verse kan tuntun tí màá kà fún yín ní Deuteronomy chapter 14. Ṣé ń gbọ́ mi? Nínú Bíbélì, Deuteronomy chapter 14, ẹ gbọ́n tí Ọlọ́run sọ ni.
A kì yóò pa àwọn baba nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ.
Bíbélì sọ, Deuteronomy 24.
16.
You said, why is God crucified?
Why?
Why is God, as in, Question, why?
Why? Why God was crucified? Why was he crucified? So you believe God was crucified?
Yes. And it was because of our own cleanness.
Okay, that was why God was.
He said We are all sinners.
You are sinners.
Yes, I'm a sinner.
We.
But he sent his only begotten son to die for my own sake. To take my own iniquity. So when God was when as in, ìgbà tí Mary tó bí Jésù, he has already forsaken all his powers. So tó bá nà án, tó bá ń sunkún nítorí pé he was in flesh, ó ti wà nínú flesh ni.
Sister mi, kí lorúkọ yín náà?
Cynthia.
Cynthia, my sister, let me ask you a question. Kí nìdí tí Jésù fi wá kú?
Nítorí ẹ̀ṣẹ̀ human.
Torí pé ẹ̀ṣẹ̀ wa, àbí?
Yes.
Gbogbo wa la ti dẹ́ṣẹ̀.
Yes.
So he had to come and die for the sins of the world.
Yes, because then men were sleeping with men.
Now, ta ló Ta ló dẹ́ṣẹ̀ yẹn? Ẹ̀ṣẹ̀ yẹn, ta ló ṣẹ̀?
We humans.
We humans, kí la ṣe?
Yes.
Kí la ṣe náà?
Men were sleeping with men. And husband was sleeping with their children.
Ọkùnrin.
And that was an iniquity in God's eyes.
Okay, ẹ̀ṣẹ̀ tá a ṣe nìyẹn. Men were sleeping with Men.
Men. Yes.
Women were sleeping with women.
Yes.
Okay, àwọn tí ò bá wá bára wọn sùn yẹn ń kọ́, sáwọn náà dẹ́ṣẹ̀?
As far as when Adam and Eve came to life and they eat the forbidden fruit, from then we were sinners.
Okay, because Adam and Eve, because they sinned.
Yes, and their sin, that's what we took. The children.
Okay, the sinner. Okay, we inherited the sin.
Yes.
Okay, let me ask you a question. Ẹ dákun, ìbéèrè dé o. Ẹ dákun, ìbéèrè dé o. My sister, we inherited the sin from Adam and Eve.
Yes.
So that was why God killed Jesus Christ to come and take away the sins of the world.
God didn't kill. He sent. He sent his only begotten son.
To come and die.
Yes.
But he was killed.
Yes, he was killed in the human flesh. In human flesh. He was
He was killed in the human flesh, but he was not killed in the God flesh.
What I'm trying to say is that
My sister, let me bail you out. Ẹ má pariwo.
No. When
When
Okay, ìgbà tí
ìgbà tí
àwa ẹlẹ́ṣẹ̀ tá a ṣẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ́ṣẹ̀ tẹ́ ń bára yín sùn.
Okay, God asked that as in, he destroyed the world in time of Noah. There was destruction, so he was trying to destroy another generation, but he asked that someone must, as in someone must bail out. So Jesus rendered himself useful.
To come and die.
Yes.
Hey, yeah. My sister, sister mi, Ọlọ́run ní ṣì wá lọ́nà o. Ọlọ́run ò wicked débi pé yóò wá mú ọmọ rẹ̀. Mo fẹ́ béèrè, wait, mo ń bọ̀. I have just two questions for you. Do you know in the book of Exodus, chapter 20, verse 13, that God says, "Thou shalt not kill"?
Ìwọ kò gbúdọ̀ pànìyàn.
Do you believe that?
Yes.
Thou shalt not kill.
Yes.
You believe that?
Yes.
Now, Ọlọ́run ló ṣòfin pé ká má pààyàn. Now, Ọlọ́run náà ló tún wá ṣòfin pé ká pa Jésù.
Ọlọ́run ló ṣòfin pé ká má pààyàn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Thou shall not kill. Ọlọ́run náà ló tún wá gbé òfin kalẹ̀ pé tí wọn bá pa Jésù, kò ní kó ẹ̀ṣẹ̀ wa lọ. Yes or no?
Yes.
Ọlọ́run ló ṣòfin ká má pààyàn, òun náà ló tún ṣòfin pé àfi bá a bá pààyàn ní tó dáríjì yín. Yes or no?
Yes.
Yes. Ẹ kọ́kọ́ dènà, mò ń bọ̀, ẹ máa mú mi sí yẹn náà. Number two, ẹni tó fi Jésù hàn, ta ni? Judas. Judas tó fi Jésù hàn, tó betray Jesus Christ, that played the instrumentality through getting Jesus Christ arrested.
Yes.
Judas, àbí?
Yes.
Irú èèyàn wo ni Judas? Èèyàn dáadáa ni àbí èèyàn burúkú? In one word, èèyàn dáadáa ni àbí èèyàn burúkú?
Fine.
Ó yá.
But mo ní láti sọ̀rọ̀.
No, mo ń bọ̀, ẹ sọ̀rọ̀, but just tell me. No, my brother, èèyàn Judasi, òun ló fi Jésù hàn, òun ló betray ẹ̀ tí wọ́n fi rí Jesus Christ mú.
Yes. Yes.
Àbí èèyàn dáadáa ni àbí èèyàn burúkú?
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ni.
Yes. Based on.
My sister, my sister, mo ń bọ̀. Èèyàn dáadáa ni Judasi. You are correct. Do you know why? Tí Judasi ò bá fi Jésù hàn, ẹgbẹ́ sẹ́nu, tí yóò bá fi Jésù hàn, wọn ò ní rí mú náà, àbí?
That's just it.
Bí wọn bá rí mú, wọn ò ní kàn má gbélébù. Bí wọn bá kàn má gbélébù, kò ní kẹ́sẹ̀ lọ. Èèyàn dáadáa ni. Ẹ bá ń pariwo Ọlọ́run.
Allah.
So Judasi, láti ọ̀dọ̀ Sister Cynthia, èèyàn dáadáa ni. Jésù sọ wípé no, èèyàn burúkú ni. Ṣé ẹ ti rí yẹn rí?
That is why I said only backup.
Backup wà.
Something like tí ò bá ṣe.
Láì ṣe MTN card.
Finally, Judasi, àwọn tó pa Jésù, Ọlọ́run máa reward wọn ní àbọ̀ Ọlọ́run máa fìyà jẹ wọ́n? Finally, ó yẹ gbé sẹ́nu. Àwọn tó pa Jésù, Ọlọ́run máa fìyà jẹ wọ́n ní àbá á reward wọn?
We can't say now because since ìgbà tí o ṣe pé a ti kú.
Mò ń béèrè náà ni.
They say the thought of men are not the thought of God are not the thought of men.
My sister. Àwọn
A lè rò pé wọ́n lè Ọlọ́run lè dá sẹ̀ríà fún wọn, kọ́lọ́run má dá sẹ̀ríà fún wọn. He has the mind of everybody.
Ó dáa, okay, let me leave that. Àwọn tó pa Jésù, iṣẹ́ eré náà ṣe ni àbí iṣẹ́ burúkú?
Iṣẹ́ rẹ̀.
Ó ti yíwọ́. Ó prepare well.
Ó yá, ó yá, sister, ẹ má jẹ́ kí n kó yín láyà jẹ. Ẹ my sister, ó yẹ gbọ́. Àwọn tó pa Jésù, iṣẹ́ eré náà ṣe ni iṣẹ́ àbí iṣẹ́ burúkú? Ó yá, yé, iṣẹ́ eré náà ṣe àbí iṣẹ́ burúkú? JAMB question. Ó yá, one minute. Ó yẹ rò ìrònú dorí. Ó yá, ẹ rò.
Èrò nítorí àgbàkodò.
Mi ò lè dáhùn question yẹn.
Punishment or reward.
Eh? You can't, no, wait, my brother, you can't answer it.
Yes.
My sister, let me now tell you the realities concerning Jesus' crucifixion.
Now, if Christ is preached as raised from dead,
In reality, ẹ má jẹ́ ká pariwo. In reality, Jésù wọn kàn má gbélébù. He was never killed nor crucified.
In the Quran.
In the Bible.
How?
Good. Fine. You are coming. Ẹ já sọ pé Allahu Akbar ká dákẹ́. Ẹ jẹ́ n ṣàlàyé fún sister mi. Sister wa ṣẹ̀ wá wá sí level ká farabalẹ̀ gbọ́ answer ní. Sister, lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n kan Jésù mágbélébù, tí wọ́n ní wọ́n pa Jésù, many years after, many centuries after, Ọlọ́run wá gbé ànábì wa Muhammadu dìde. Ànábì ló wá tú àṣírí yẹn, torí pé Alukuruhan ló wá ṣàlàyé ẹ̀ fún wa pé Jésù tẹ́ rí yìí o, he was neither killed nor crucified. Kùránì wá fún wa ní point kan. Point yẹn, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, sister, please listen to me.
Àti ọ̀rọ̀
Point yẹn la wá lọ nínú Alukuruhan, òun ló wá ṣokùnfà tá a fi wá rí nínú Bible. Ẹ máa wo, mo fẹ́ kẹ́ farabalẹ̀ o, màá lo 5 minutes kí n fi ṣàlàyé ẹ̀.
Ẹ wo tí Quran sọ.
Àti ọ̀rọ̀ wọn.
Quran chapter 4 verse 157. Ọlọ́run ní àti ọ̀rọ̀ wọn tí wọ́n wí pé we killed Christ.
Tí wọ́n sọ wípé dájúdájú Àwa ti pa Alimasihu Isa ọmọ Mariama, òjíṣẹ́ Allah.
Òjíṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni wọn kò pa á.
Ọlọ́run ní wọn kan Jésù o.
Bẹ́ẹ̀ ni wọn kò sì kàn án mọ́ àgbélébù, ṣùgbọ́n a dàrú mọ́ wọn lójú ni.
Ọlọ́run ní a dàrú mọ́ wọn lójú ni. Tẹ̀síwájú.
Àwọn tí wọ́n kọ àkọọ́lẹ̀ nípa ọ̀rọ̀ náà
Ẹ farabalẹ̀ o. Àwọn tí wọ́n wá document ẹ̀ tán kọ́lẹ̀ sínú Bíbélì.
Wọn kò ní ìmọ̀ àmọ̀dájú.
This is Quran chapter 4 verse 157 to 158. Bíbélì wa ẹ̀ Quran wa ní àwọn tí wọ́n kọ ọ̀rọ̀ nípa crucifixion Jesus Christ.
Wọn kò ní ìmọ̀ àmọ̀dájú.
Wọ́n ní ẹ lọ wò ó, wọ́n ní knowledge.
Àyàfi wọn tẹ̀lé àròsọ.
Now, Quran náà ni o, wọ́n tẹ̀lé àròsọ. Kí wàá làròsọ yẹn? Ẹ̀já wa lọ sínú Bíbélì. Ẹ wá máa wo àwọn àròsọ yẹn o. Tí Matthew bá ti sọ̀rọ̀ nípa kú Jésù, ohun tí Matthew sọ yẹn, ẹ farabalẹ̀ sísá mi. Luke ó wá sọ pé Matthew
Yéé tara
irọ́ rẹ ti pọ̀ jù, kó má máa
rí bẹ́ẹ̀, ó sì ń bẹ́ẹ̀.
Níbo?
Fine.
Ó jẹ́ ìjọ.
Ẹ má pariwo nítorí Ọlọ́run o. Ìbéèrè àkọ́kọ́, Sister Cynthia, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o. Ṣe rí ẹ̀mí tà mí, one day will be one day tí ó jáde kúrò lẹ́nu wa. Ibi tó bá sì ti parí, tó bá yẹ pé tá a fẹ́ ṣe àbòsí la fẹ́ ṣe fún yín, ìbínú Ọlọ́run tí ò ní bẹ̀rẹ̀ tí ò níbo kó máa bá alábòsí ẹ̀dá. Ẹ wo ohun tí Bíbélì sọ. Ìbéèrè kan wà tí màá kọ́ bí yín léèrè sí ẹ lè mọ̀. Àsìkò wo ni wọ́n kan Jésù má gbélébù? Ẹ mọ̀. You don't know it.
Wọn ti bí mọ́mì mi nígbà yẹn.
No, mo mọ̀. Even wọn àti ìbí màmá mọ́mì àti màmá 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 mọ́mì, ẹ fìyẹn lẹ̀. Bíbélì la fẹ́ kó sọ̀rọ̀ nsìn. Àsìkò wo ni wọ́n kan Jésù má gbélébù? Olúọmọ, àsìkò wo náà kan Jésù má gbélébù?
Ó jẹ́ ìpalẹ̀mọ́ ìrékọjá.
Ní John chapter 19 kọ́ nìyẹn, verse kínní, verse 14, ẹ gbọ́ o.
Ó jẹ́ ìwọ̀n wákàtí kẹfà.
Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ẹ̀hẹ́n.
Ó sì wí fún àwọn Júù pé,
Ó sọ fún àwọn Júù wípé, Ṣé kí ṣé ẹ máa kà kí n gbé fún kẹ́ ẹ máa rí ẹ́?
ẹ wo ọba yín.
You want to be seeing it. This is John chapter 19. John, ẹ mọ Yorùbá kà. Okay, let's use English. Please give us English.
Okay.
My sister. John chapter 19, check verse 14. Okay, now let me be reading it. Now it was the day of preparation of the Passover. It was about the sixth hour. He said to the Jews, "Behold your king." They cried out, "Away with him, away with him, crucify him." Which means, as at sixth hour, Jesus was yet to be crucified. Because at the sixth hour, they were shouting that Pontius Pilate should get him crucified. Now, at the sixth hour, Jesus was yet to be crucified. Mark now said, "No, Mr. John, you were not there. You are a liar."
Ó sì jẹ́ ìwọ̀n wákàtí kẹta.
Now, Mark chapter 15, verse 20, 25. See. And it was the third hour when they crucified him. Can you see? That means before the sixth hour, Mark said it was at the third hour Jesus Christ was crucified. But John said, no, even as at the sixth hour, they were still compelling him to get him crucified. That is why tí Quran sọ pé àwọn tí wọ́n kọ ìwé nípa ẹ̀ wọ́n ń tẹ̀lé àròsọ, dem say, dem he, dem where, dem goes.
Ní wákàtí kẹsàn-án ọjọ́.
Now look at this one. This is from 46. About the ninth hour, Jesus cried out with a loud voice. This one, eléyìí tún ní at the ninth hour.
Now.
At the ninth hour ló ṣẹ̀ wá pariwo, but the first one and the second one yẹn, ṣe é rí pé ó takora wọn? The first one and the second one. Now, ìkànnì yẹn, mò ń bọ̀, mò ń bọ̀, kò tí ì tán o. Now let me ask you a question. Judasi, òun ló fi Jesus Christ hàn. Báwo ni Judas ṣe kú? Ẹ gbé sẹ́nu kẹ́ sọ.
He hanged
He hanged himself. Are you sure pé Judas pokùnso ni? Ẹ rò ó, ẹ rò dáadáa. Judas pokùnso.
Bẹ́ẹ̀.
My sister, You are correct.